Tuntun máa tó dé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè ní ọjọ́ Ajé Monde ní òun kò yan ẹnikẹ́ni nípọ̀npọ̀ láti gun àlééfà ipò Aláàfin ti Ọ̀yọ́ tí ó ṣí sílẹ̀, bí ó tilẹ̀ jẹ́ pé ó sọ pé ẹni náà yóò tó yọjú síta. Àlééfà Aláàfin tó ṣófo lẹ́yìn tí Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí Kẹta papòdà lọ darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ ní ọjọ́ 23 oṣù kẹrin ọdún 2022. Gómìnà Mákindè ló fi èyí léde ní ọjọ́ Ajé Monde láti ẹnu Kọmíṣánná fún Ìjọba Ìbílẹ̀ àti Ọ̀rọ̀ Oyè Jíjẹ, Olúṣẹ́gun Ọláyíwọlá. Gómìnà Mákindè ló fi èyí léde ní ọjọ́ Ajé Monde láti ẹnu Kọmíṣánná fún Ìjọba Ìbílẹ̀ àti Ọ̀rọ̀ Oyè Jíjẹ, Olúṣẹ́gun Ọláyíwọlá, nígbà tí ó ń ṣe àgbékalẹ̀ apá kejì ìwé ẹ̀rí fún àwọn baálẹ̀ 12 tí wọ́n jẹ́ adarí fún àwọn agbègbè wọn, èyí tó wáyé ní pápá ìṣeré Ọba Adéyẹmí, Òde Àrẹ̀mọ ní Ọ̀yọ́. Àwọn olóyè 12 tí wọ́n gba ìgbéga náà ní Olóyè Ọláníyì Adéoyè Adégbòye Kẹta, Olódù ti Òjògbòdú Ọ̀yọ́, Olóyè David Adémọlá Oyèdìran, Alágúó ti Àgúò Ọ̀yọ́, Olóyè Samuel Olùṣègùn Òdúrìndé, Alájàgbà ti Àjàgbà Ọ̀yọ́, Olóyè Isiaka Tẹ̀là Títílóyè, Ìṣokùn ti Ìṣokùn Ọ̀yọ́, Olóyè Sàláù Àbù Oyèníran, Onígùdùgbù ti Gùdùgbù Ọ̀yọ́, Olóyè Jimoh Ajíbóyè Oyèlẹ́yẹ, Alákẹ̀tàn ti Àkẹtàn Ọ̀yọ́. Àwọn yòókù ní Olúfẹ́mi Oyèkán, Elépè ti Ìṣèké, Olóyè Oyèlékè Yusuf Ìṣọ̀lá, Onídọ̀dé ti Ìdọ̀dé, Olóyè Tìjání Ajékìígbé Òkúnṣìǹdé, Alápáàrà ti Àpáàrà 1, Olóyè Adébísí Bàṣírù Adébáyọ̀, Olótẹ̀fọ́n ti Ọ̀tẹ̀fọ̀n Ọ̀yọ́ àti Olóyè Fákóyèdé Moses Alówónlé, Onímẹ̀lẹ́kẹ̀ ti Ìmẹ̀lẹ́kẹ̀ 1 Ọ̀yọ́. Àwọn olóyè tuntun tó gba ìgbéga yìí ti ní ẹ̀tọ́ láti máa lọ fún ìpàdé àwọn lọ́balọ́ba àti ìjòyè ní gbọ̀ngàn Parliament Building ní ọ́fíìsì ìjọba tó wà ní Agodi ní ìlú Ìbàdàn. Lára àwọn tó wà ní ìkàlẹ̀ ni àwọn afọbajẹ ti Ọ̀yọ́ tí wọ́n tún ń pè ní Ọ̀yọ́mèsì, nínú èyí tí a ti rí Ibà Sàámú ti Ọ̀yọ́, Olóyè Àgbà Lámìdí Oyèwálé, Àgbàkin ti Ọ̀yọ́, Olóyè Àgbà Àsìmíyù Àtàǹdá àti Bàbá Ìyájì ti Ọ̀yọ́, Olóyè Mukaila Àfọ̀njá. Ọmọ bíbí ilẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ abẹnugan tẹ́lẹ̀ fún ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Monsuru Sùmọ́nù àti Ọ̀nàrẹ́bù Moruf Fatilọ́lá pẹ̀lú àwọn alága mẹ́rin ní àwọn ìjọba ìbílẹ̀ ní ìlú Ọ̀yọ́, Hakeem Olùkìtìbí, Ọ̀yọ́ West, Wahab Adétúnjì Àtìbà, Ṣọlá Olóòkun, Ọ̀yọ́ East àti Olúfẹ́mi Àìkómọ Àfíjíò náà tún wà ní ìkàlẹ̀. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yìí, ìyókù tó di ọjọ́ mìíràn ọjọ́ ire. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Ká fire pàdé o.